Ẹnìkan kò jẹ́ nìkan lówó nínú industry yìí o. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò hold anybody ní ṣíṣì. Ẹni tó lóun bá bùkún, tó mọ̀ pé òun fẹ́ ṣàánú fágbá òṣèré, ó lè ṣàánú fún un. Wípé nítorí pàgbà òṣèré kan wà kò nílé lórí, kọ́mọ òṣèré mọ́ wàá kọ́lé, ẹ má sọ yẹn mọ́. Ẹ stop ẹ. Gbogbo èyí tẹ máa ń sọ, ẹ stop ẹ. Ṣé gbogbo èèyàn lẹgbẹ́ fẹ́ kọ́lé fún? Àwọn wo gangan gangan ló ń dáwọ́ sínú ẹgbẹ́ tẹ́gbẹ́ fẹ́ kọ́lé fún? Torí ẹ̀ ń drag ọ̀gá láti lọ́tún, ẹ̀ ń drag wọn lọ́sì. I don't even know what you guys' problem is. Kí ló ṣẹlẹ̀? Gbogbo wa pátápátá làwọn ọ̀gá òṣèré yìí wọ́n ti ṣe fún nípa wíwo eré wọn. À ń fi ọ̀nà kan àbí ọ̀nà kejì àfi kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Sóṣèré tíátà nìkan làwọn ọ̀gá yìí ṣe fún ni? Ó ṣe fún wọ̀gán tó ń wo fídíò mi yìí. Ṣe bó òun wo fídíò wọn, òun wo fọ́tò wọn, òun wo gbogbo ẹ̀, òun rẹ́rìn-ín. Ẹ tó náà bá bùkún ẹ, bùkún wọn. Ẹ yé drag àwọn tó náà ti bùkún nínú tíátà mọ́.